Abala àgbà ló tó rò ó lọ. Àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan. Gbólóhùn kan mo fẹ́ múnú ọ̀rọ̀ yẹn. Tí wọ́n bá ní bámúbámú, wọ́n á wá parí ẹ̀ pé bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹni tí wọ́n bá lo gbólóhùn yìí fún pé ọ fẹ́ràn kó o máa ṣe bámúbámú ni mo yó, irú èèyàn bẹ́ẹ̀ wọ́n ń júwe ẹ̀ bí ìkà, bí ọ̀dájú, bí ẹni ibi, bí ẹni tí ò fẹ́ràn ọmọlàkejì, bí aládàánìkànjẹ. Nítorí wípé irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó bá ti dáa fún wọn, tó dáa fọ́mọ wọn, tó dáa fẹ́bí wọn, àwọn ò mọ̀ wípé ó bàjẹ́ fọ́mọ ẹlòmíì. Irú wọn, nǹkan oní nǹkan wọn máa ń sọ di tiwọn. Wọ́n á wá sọ wípé kì bá ní, kì bá mọ́ ni. Irú wọn, wọ́n á máa sọ pé wọ́n máa ń jálé onílé bo tiwọn mọ́lẹ̀ tí òjò ò bá ti rọ̀ pa wọ́n nínú ilé tiwọn. Ìyí tí wọ́n ń tọ́ka sí fúnrú ẹni tí wọ́n bá ń bá wípé ìwà rẹ̀ ìwà bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, irú ẹni bẹ́ẹ̀, ẹ sá fúnrú ẹni bẹ́ẹ̀ o, ọ̀dájú ni. Bí nǹkan kan bá pa ẹ̀yin àti ẹ̀ pọ̀ tó bá jọ́rọ̀ owó, ó lè rán yín lọ́rùn ọ̀sán gangan.